Ẹ ṣeun ṣeun tẹ́ ń gbọ́ wa. Iléeṣẹ́ Premier FM náà la wà tí a ti ń kàn sí yín ní alẹ́ yìí. Tí ẹ bá wo ojú aago yín, ẹ ó rí i pé aago 8:30 ó ti lù. Àsìkò tó láti mú ètò yín, ètò wa, Nuru Islam wá sí etí gbọ̀nyìn. Àwọn atọ́kùn ètò ti wà ń kalẹ̀ bó ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ 8 láti mú ètò náà wá sí etí ìgbọ́ wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọba olúwa wa, ọba tí ó tún jẹ́ kí a pàdé ní àṣálẹ́ tèní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà lórí ètò yín, ètò wa, ètò gbogbo ẹni Ọlọ́run lápapọ̀ tí í ṣe ètò Nurul Islam. Èyí tó jẹ́ ètò tá a péyàmọ́ rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà lọ́yọ̀ State wa ní àhín. Kí ọba olúwa wa kó bá ní kẹ́ màmá náà, kó bá ní gẹ̀ẹ́ àlìjáná onídẹ̀ra ní kọ́lọ́n ọba kó bá ní fi sí gbogbo tó wá fi ilẹ̀ látòkèdélẹ̀. Ọlọ́run má jẹ́ kí kankan nù rẹ̀ ó bàjẹ́ lọ́la la ilaha illallah. Ní àṣálẹ̀ tèní, Sheikh wa Iskil Hamsa Yanyanse ẹni yóò máa dá wa lẹ́kọ̀ọ́ lórí wàjibùnà tùjá rasulillah sallallahu alayhi wa sallama, ojúṣe wa sí òjíṣẹ́ ńlá òní tọ́lọ́run rán sí gbogbo èèyàn àtàwọn àlìjànú tí í ṣe òjíṣẹ́ ńlá Muhammadu ọmọ Abdullah sallallahu ta'ala alayhi wa sallama. Sheikh wa Abdulrahman Muhammadu Awwal Ọlálékan, àwọn travel lọ síbì kan fọ́rọ̀ ẹ̀sìn, kọ́lọ́hún ọba aláàánú jùlọ kó bá ní sọ wọn lọ, kó bá ní sọ wọn bọ̀, kí Alhaji ó bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على من أرسله الله رحمة للعالمين وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج نهجه واستنى بسنته واكتفى على أثره إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Gbogbo ọpẹ́ tí Ọlọ́run ọba Allahu ní í ṣe.
Alhamdulillah.
Ọba alágbára ni, ọba elétò ni, ọba ọ̀jọ̀gbọ́n ni, ọba tí ń darí ayé pẹ̀lú bí ó ṣe fẹ́ ni. Ìkápá ní sánmà àtilẹ̀, ọwọ́ ọba Allahu yìí òun ni ó wà. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tó rán sí gbogbo àgbáńlá ayé pátápátá nítorí kó wá jẹ́ ìkẹ́ fún wọn. Àfọlọ́ Ọlọ́run, àfi ibi Ọlọ́run, Ọlọ́run mọ̀ yọ àwa náà lẹ́nu ìkẹ́ náà láyé ń bì àti níjọ́ gbéǹde alqiyama. Gẹ́gẹ́ bí àwọn aṣíwájú wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, odidi agbọ́nrin ìbáraẹnisọ̀rọ̀ ní àṣálẹ̀ yìí òun ni a ti gbọ́ lẹ́nu wọn yẹn. Ojúṣe mi, ojúṣe ìwọ, níbàámu sí sàkáání ànábìwa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni tí Ọlọ́run ń fẹ́ lọ́wọ́ wa? Báwo ni ọba Allah òun ni ó ṣe fẹ́ kí a bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ṣe fẹ́ kí a bá lò? Àti pé kí ni tí Alukur'ani sọ nípa ànábìwa Muhammad sallallahu alayhi wa sallam? Kí ni ohun tí òun gangan fún rẹ̀ tó fi rinlẹ̀ fún wa? Kí sì ni ohun tí àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn aṣíwájú rere, àwọn tí wọ́n jọ lùgbà, kí ni tí wọ́n fi rinlẹ̀ fún wa? Gẹ́gẹ́ bí oníkálukú wa ṣe mọ̀ yìí pé a ti wà nínú Rabiul Awwal, ọjọ́ 11 òun ni a wà nínú Rabiul Awwal, ìyẹn 1434 oṣù ojú ọ̀run. Kọ́lọ́wọ́n ọba àlékiọlá kó dúró ti oníkálukú wa. Onírànràn nǹkan òun ni a máa gbọ́, onírànràn nǹkan òun ni a máa rí.
Onírànràn ìpèpè òun ni yóò sì gba ilẹ̀ kan, ṣùgbọ́n al-haqqu wahid, ètí ń jẹ́ òdodo ọ̀kan ṣoṣo ni, la yata'addad, kìí ṣe tí máa pín yẹlẹyẹlẹ. Torí ìdí eléyìí òun la fi wá bùkátà sí kí á yànnà náà, kí á ṣàlàyé ẹ̀ níwọ̀n bá ń tí àsìkò bá gbà wá mọ́. Kí ni ojúṣe mi? Kí ni ojúṣe rẹ? Ojúṣe àáfà, ojúṣe ọmọ kéwú sí ẹni tí ó jẹ́ aṣíwájú gbogbo ayé, àáfà gbogbo àwọn àáfà, olùkọ́ gbogbo àwọn olùkọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ní àkọ́kọ́, a gbọ́dọ̀ gbà yí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrúsìn Ọlọ́run ní í ṣe, báwa náà ṣe jẹ́ ẹrúsìn Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run ní í ṣe, kò sí onítọ̀hún lórílẹ̀ ayé tó lè dé ipò òjíṣẹ́ Ọlọ́run mọ́ ká tó wá sọ pé yóò jẹ́ ànábì Ọlọ́run. Ipò ànábì ó síwájú kéèyàn tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ ni pé ìjẹ́ ànábì Ọlọ́run rẹ̀ òun ni òpin gbogbo àwọn ànábì Ọlọ́run. Kò sí ànábì kankan mọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì gbọ́dọ̀ gbà yí pé kìí ṣe gbákejì Ọlọ́run, kìí ṣe ọmọ Ọlọ́run. Ìgbàgbọ́ yìí gbọ́dọ̀ jíndò lẹ́mìí gbogbo ẹnikẹ́ni tó gbọ́ Ọlọ́run ọba àlekè ọlá gbọ́. Nínú Islam, nǹkan méjì, orísun méjì òun ni mùsùlùmí ní tí a ti lọ mú ìlànà èyí tí a fi tò ilé ayé. Orísun àkọ́kọ́ òun ni Al-Qur'anul Karim, ìyẹn nú àwọn orísun èyí tí àwọn àfáà tí wọn ò yapa ẹnu lé lórí. Orísun ẹlẹ́ẹ̀kejì òun náà ni sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹta òun ni al-ijma, ìpanupọ̀ gbogbo àwọn sọ̀hábà. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀ òun ni al-qiyas. Ṣùgbọ́n èyí tí ó kàn wájú níbẹ̀ òun ni al-Qur'an lákọ̀ọ́kọ́, ìpele kejì òun ni sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà tá a bá ti gba ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ẹrúsìn Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, ọ̀ràn yẹn dandan gbọ̀n òun ni kí a fi ìṣe wa, ìwùwà wa, ìsọ̀rọ̀sí wa, ìjẹun wa, ìwọṣọ wa, ìgbéyàwó wa, ìsòkú wa, ìṣesúná ọmọ wa, ká fi jọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ìkíni wa, gbogbo ẹ̀ pátápátá ká fi tẹ̀lé ní tó bá mú wa látọ̀dọ̀ ọba tí ń jẹ́ Allah. Torí wípé òun ni Ọlọ́run ọba àlékè ọlá fi Islam rán sí gbogbo ayé. Nígbà tí a wà ní kéékèèké tí à ń ka tíra Durusul Awaliya, tíra yẹn yóò gbé ìbéèrè wá, yóò sì fi ìdáhùn sí. Tí wọ́n bá béèrè pé ma huwa al-Islam, odidi Islam tó jẹ́ pé òun ni ẹ̀sìn tí Ọlọ́run ọba àlékè ọlá yọ́nú sí láti òkè sánmọ̀ keje wá sí orí ilẹ̀ tá a wà ń bẹ̀. Ìdáhùn tí tíra yẹn mú wá òun ni pé al-Islam, ìtí ń jẹ́ Islam, huwa al-qawaidu shar'iyya, òun ni àwọn òpó òfin, àwọn òpó òfin. Ìyẹn ni pé Islam ẹ̀sìn tó lófin nínú ni. Lónìí tílẹ̀ mọ́ yìí, òun kálukú ń ṣe Islam ni, àwa ń yẹ òfin sílẹ̀. Ìtí ń jẹ́ Islam, huwa al-qawaidu shar'iyya, òun ni àwọn òpó òfin tó ṣe yí pé allati ja'ana biha nabiyyuna Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé n tó mú àwọn òpó òfin yẹn wá ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Idan a lè yọwọ́ kí là ń kó ànábì Muhammad sallallahu alayhi wa sallam kú nù sẹ̀mí ayé wa. Ló fi jẹ́ pé Ọlọ́run ọba tí máa sọ̀rọ̀ tí kì í ṣẹ́kù síbi kan, ó jẹ́ kó yé wa yí pé man yuti'i rasula faqad ata Allah. Ẹnikẹ́ni tó bá ilé tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam láì níyèméjì inú, òun tọ̀hún ó ti tẹ̀lé ọba tí ń jẹ́ Allah. Ìyẹn ni pé ìtẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam láì níyèméjì inú, òun tọ̀hún ó ti ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Torí pé ẹnìkan ò lè mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ, ẹnìkan kan ò lè mọ Ọlọ́run ọba àlékè ọlá tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ó ti tẹ̀lé ànábì wa sallam síwájú. Ẹ̀ ń bá ti tẹ̀lé láì níyèméjì inú, ó ti tẹ̀lé ìlànà àti òfin tọ́lọ́run ọba àlékè ọlá tó fi lé lẹ́nu. Eléyìí ó yàtọ̀ gédégédé sí àwọn ènìyàn kan tó jẹ́ pé tí wọ́n dìmú ní tiwọn òun ni wípé ìlànà Ọlọ́run nìkan làwọn fẹ́ fọ́lò lórílẹ̀ ayé. Ìtọ́ba jẹmọ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ àbóṣe, wọn ò ní ọ̀ka àwọn.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ òun ni wọ́n ń pè ní sangilinti, àwọn tó jẹ́ pé nǹkan kan ọ̀kan wá ju Àlùkùránì lọ. Àwọn tó bá dánrú eléyìí wò, wọ́n ń ṣeré, wọ́n ń ṣeré pa ni, wọ́n ń ṣe fàájì ni, wọ́n ń najú ni, wọ́n ń filé ayé wọn, wọ́n fi ń takátì ni. Ẹnìkan kan ò lè mọ Ọlọ́run ọba àlékè ọlásìn àfikọ́ pásítọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun gangan fún ara rẹ̀ ó sọ nínú hadith ẹ̀, ìyẹn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní yusiku an ya'tiya, yusiku an ya'tiya, ó kù sáátà kí ó dé wá bọ́ ọmọkùnrin kan àbí kẹ́ ẹ rí ọmọkùnrin kan muttaki'an ala arikatihi, tí ó jókòó lórí àga ọlá rẹ̀ tí ó rọ̀gbọ̀kún síbẹ̀. Fayuhadithu bi hadithin min hadithin, wọ́n máa bá irú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mi pé ànábì wí báyìí, ànábì ní a ṣe báyìí, ànábì pàṣẹ báyìí. Yóò wá máa fún àwọn èèyàn lésì wípé ntí ó jẹ́ ntòun ń tẹ̀lé nù sẹ̀mí ayé òun, òun ní kitabullah, ọ̀rọ̀ Ọlọ́run nìkan sangilinti. Ma wajadna fi halal, ntàwọn bá rí lẹ́tọ̀ọ́ nínú alukur'an halalnahu, òun làwọn sì lẹ́tọ̀ọ́. Ntàwọn bá bá nínú alukur'an tó jẹ́ èèwọ̀ haramnahu, àwọn sì léwọ̀. Ìyẹn ni wípé tí ànábì bá pàṣẹ nǹkan kan pé ẹ̀tọ́ lélẹ̀, táwọn ọba ti rí nínú alukur'an, èèwọ̀ lélẹ̀, táwọn ọba ti rí sánpọ́nná nínú alukur'an, àwọn ò ní sọ́dẹ̀tọ́, àwọn ò ní sọ́dẹ̀wọ̀, àfi káwọn rí pé kur'an ní báyìí ó gbé wá. Ànábì asálàmù wa parí hadith yìí pé ala ẹ̀tẹ́ tí ẹ gbọ́, innama harrama rasul mithlama harrama Allah. Ntí Ọlọ́run ọba ntí ànábì bá ṣe léèwọ̀ láì níyèméjì inú, Ọlọ́run gangan ló ṣe ní kíni o, ló ṣe léèwọ̀ ni. Ó túmọ̀ sí pé nǹkan àkọ́kọ́ tó jẹ́ ojúṣe mi àti ojúṣe rẹ sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní ká tẹ̀lé, ká tẹ̀lé pẹ̀lú ntọ́ bá mú wá fún wa, yálà gbólóhùn ẹnu ni o àbí ọ̀rọ̀ ń ṣe. Inú Al-Qur'an, Ọlọ́run ọba àlékè ọlá ó sọ fún wa yìí pé wa ma kana lil mu'min wala mu'mina idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan ba'ida. Ọlọ́run ọba àlékè ọlá, ọba tí máa sọ̀rọ̀ tí ìsẹ́kù síbi kan, ó ní kò lẹ́tọ̀ fún mùmínì, ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ lọ́kùnrin, ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ lóbìnrin, kó wá jẹ́ pé ńgbà tí Ọlọ́run bá pàṣẹ àbí ńgbà tí ànábì náà bá pàṣẹ sallallahu alayhi wa sallam, an yakuna lahumul khiyar, yọ ẹnìkan kó mẹ́, gbogbo wọn pátápátá òun wọn wà àlùjánnà illa man aba, àfẹnutọ́ bá kọ̀ tó sọ yìí pé àlùjánnà yìí òun ò ní wọ̀ ń tòun. Àwọn sàbí wa béèrè pé ilé òjíṣẹ́ Ọlọ́run ta ló nítọ̀hún tí ó lórí láyà tí ó sọ yìí pé àlùjánnà wù ú, tí ó wàá máa sọ pé inú iná ló wù ú dé sí. Ànábì sálàm ọwọ́ àlà sallallahu alayhi wa sallam, ó ní man ata'ani, ẹni tó bá tẹ̀lé mi tí èsè ìtẹ̀lé torí ahọ́n, tó yẹ pé ntí mò ń ṣe òun ló náà ń ṣe, ntí mo pa láṣẹ òun ló fi ń lò gbèsè ní ayé rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ láì ní èméjì nù, faqad dakhala àlìjánnà, ó ti wọnà ọgbà àlùjánnà nìyẹn. Wa man asani, ẹ̀ ń bá yapa àṣẹ mi, ntí mo pa láṣẹ ìdàkejì ẹ̀ ní ń ṣe, àbótí ẹ̀ fílẹ̀ kò ṣe nǹkan tó jẹ mọ́ ara bó ti wulẹ̀ kọ́ ma, irú ẹni bẹ́ẹ̀ faqad aba, òun tó ń ti kọ̀ ipò òun ní wọnà ọgbà àlùjánnà nìyẹn. Ó túmọ̀ sí wípé ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ìtẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun ni orí ayérayé fún wa. Ikọ̀ àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam nǹkan burúkú gbà ayé àtọ̀run ni. Ibi ọwọ́ apá wa láṣẹ àgbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe nínú àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó wá pa wá ìkànnú ẹ̀ òun lélẹ̀. Hadith ni, ṣùgbọ́n ó kó àwọn nǹkan mẹ́ta pàtàkì ó kó wọn sínú. Aláwọ̀kọ́ ń bẹ̀, ànábì sálàm ń sọ fún ọmọdékùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi ibn Abbas radiyallahu anhu nígbà náà, ó ní ya gula, mo pèrè ọmọdékùnrin, sẹ́mi Allah, tó bá ti jẹun báyìí gbìyànjú kó o ṣe bismillah. Àṣẹ ànábì Muhammad yẹn sallallahu alayhi wa sallam tọ́pa gbogbo ẹni tó jẹ́ ẹni Ọlọ́run lórílẹ̀ ayé, ẹni tí èyí bá ṣerú ẹ̀ ọkọ̀ àti tànàbí àsálàm lẹ́nu nù, tó báyìí ti kọ́ sí lẹ́nu, gbogbo àti bá ń jẹ́ nù sẹ̀mí ayé ẹ̀ àtòun àti ṣàìtọ́nù wọn jọ máa jẹun. Lábẹ́ nínú hadith yìí, àṣẹ ẹlẹ́ẹ̀kejì ni pé wakul mimma yalik, oúnjẹ tó bá súnmọ́ òun ni kó máa jẹ. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta ni pé wakul bi yaminik, tó bá jẹun má fi ọwọ́ òsì jẹun, ìyẹn ọwọ́ àlàáfíà má fi jẹun, ọwọ́ ọ̀tún ẹ̀ ní kó máa fi jẹun.
Nínú àṣetá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó pa gbogbo ayé pátápátá ni. Àwọn nǹkan wọ̀nyí a máa ṣe, a máa ṣe. Nínú tó yẹ ká gbámú nínú sẹ̀mí ayé Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní pé ó ń ṣe Ọlọ́run ọba àlékè ọlá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìsẹ̀mí ayé rẹ̀. Ó ń ṣe Ọlọ́run ọba àlékè ọlá, ó jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹbọ. Ìlú Mẹ́kà nígbà náà ó gbajúmọ̀ pẹ̀lú wípé ọ̀gọ̀ọ̀rọ̀ ẹni tí ń bẹ ń bẹ òun ni akọ̀tọ̀ba tí ń jẹ́ Allah. Òun fúnra ara rẹ̀ ìmọ̀ kúrò nínú ìgboro ìlú Mẹ́kà lọ sí ahéré ìlú Mẹ́kà nítorí kó lè máa rírònú rò nípa ọba tí ń jẹ́ Allah. Yóò dùn mẹ́ fáwọn àsìkò díẹ̀ títí tọ́lọ́wọ́n ọba àlékè ọlá fi wá gbé dìde. Eléyìí náà àwa náà ó jìnnà sí gbogbo àwọn àyè tí ó jẹ́ àyè tí ọtí ọba tí ń jẹ́ Allah lọ́rùn. Yálà ibi wọ́n ti ń kọrin kọrin, ibi wọ́n ti ń jíjó òhòhò, ibi wọ́n ti ń ṣèbàjẹ́, gbogbo àwọn àyè yìí Àkànní jókòó àwọn ọ̀gbẹ́ subhanallah subhanallah Allahu akbar, lẹ́ni tí ń banú jẹ́ lórí ahọ́n tí ò gbére ẹ̀ jìnnà síbàjẹ́ yẹn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gbére ẹ̀ jìnnà sí tán yányán ni. Nínú àwọn tó jẹ́ ojúṣe tá a gbọ́dọ̀ kọ́ látara Ànábì Muhammad sallallahu alayhi wa sallam,